Àwọn oníjó ẹlẹ́yà nílé Ọbànjọ́. Fídíò méjì kan jáde lọ́sẹ̀ tó kọjá yìí tó yẹ káwọn èèyàn wò, kí wọ́n wò ó, kí wọ́n lè mọ bó ṣe jáwọn aráàlú fúnra wọn. Àwọn èèyàn ìlú gan ló ń kó wàhálà síra wọn lọ́rùn, àwọn ni wọ́n ń ṣayé ara wọn báṣubàṣu. Fídíò àkọ́kọ́ ni tàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ya lọ sílé ààrẹ ilé wa tẹ́lẹ̀, Olóyè Olùṣègùn Ọbànjọ́, lọ́jọ́ 17 oṣù yìí, tí wọ́n ní wọ́n lọ́ọ́ dúró de olùdíje lórúkọ ẹgbẹ́ wọn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Fídíò kejì ní tọ̀kan nínú àwọn ayédèrú bíṣọ́ọ̀bù tí wọ́n wà níbi tí APC yìí kan náà ti ń fi Kashim Shettima gẹ́gẹ́ bíi ẹni tó fẹ́ẹ́ dupò igbákejì ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn. Ọ̀kan nínú àwọn bíṣọ́ọ̀bù náà ni wọ́n gbá mú níbi tó ti wáá rèèlò iṣẹ́ ilé tó fẹ́ẹ́ bá wọn ṣe. Àṣẹ plọ́mbà ní páìpù omi tó fẹ́ẹ́ bá wọn tún ṣe ló torí ẹ̀ lọ sọ́jà làwọn ọmọ Ibo dá a mọ̀ ńbẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í hólé e. Bí ó sì jẹ́ tàwọn kan tí wọ́n sáré rọ̀gbà yí i ká tí wọ́n ń tì í lọ kúrò láàrin àwọn oníbìínú náà, níbẹ̀ ni wọ́n bá lù ú pa sí. Nígbà tẹ́ ẹ bá rẹ́ni táwọn olóṣèlú rán níṣẹ́ tí ò bá lè kọ́ṣẹ́ aburú tí wọ́n rán an, bíi ti rí fún wọn náà ló rí fáyédèrú bíṣọ́ọ̀bù yìí. Èèló ni wọ́n fún un? Owó tí wọ́n fún un ni ò tó gbọ́ bùkátà ayé rẹ̀ yìí. Owó náà kò tó láti pé kó fẹ̀yìntì kó máa jẹ oúnjẹ iṣẹ́ tó ṣe. Owó ìwọ̀sí, owó oúnjẹ ẹ̀ẹ̀kan ni wọ́n fún un, wọ́n sì ti ba ayé ẹ̀ jẹ́, wọ́n ti bá tiwọn lọ. Ṣùgbọ́n ṣólóṣèlú ló ba ayé rẹ̀ jẹ́ ni, àbóun ló fẹ́ẹ́ ba ayé ara ẹ̀ jẹ́, tó fàìmọ̀kan àtojú kòkòrò tó káṣọ bíṣọ́ọ̀bù sọ́rùn nígbà tí kì í ṣòjíṣẹ́ Olúwa? Bó bá ṣe páwọn èèyàn ṣe bẹ́ẹ̀ yẹn lù ú pa, ikú gífà ló kù. Ohun tó fojú ara ẹ̀ wá náà ló fojú rí. Ní ti fídíò kejì, kéèyàn fi sẹ́nu kó dákẹ́ ni o. Nígbà táwọn èèyàn wa kan bá ń pariwo Yorùbá Nation, ǹjẹ́ ẹnikẹ́ni tó bá wà nílé òkèèrè tàbẹ́ni tó bá fẹ́ẹ́ gbẹ́jọ́ ọmọ Yorùbá kan rò, tó bá rírú àwọn ọmọ ẹgbẹ́ APC tí wọ́n ń jàjò làágùn nílé Ọbànjọ́ nítorí Tinubu yìí, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ó kọ̀rọ̀ wá sí nǹkan gidi? Ṣé kò kàn ní sọ páwọn èèyàn tó ń pariwo Yorùbá Nation yìí kàn fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ lásán ni? Aláìríkanṣe kan ni wọ́n. Àwọn ọmọ Yorùbá gidi ń gbádùn ní tiwọn. Pẹ̀lú ijó burúkú táwọn èèyàn yìí ń jó lọ́jọ́ yìí, ǹjẹ́ nìkan lè gbà wọ́n tí wọ́n bá ń sọ pé wàhálà wà ní Nàìjíríà àti pọ́rọ̀ ajé kò dára, ètò ààbò kò dára gbọ́? Bọ́rọ̀ ajé ò bá dára, pẹ̀lú ìdùnnú tó hàn lójú àwọn oníjó yìí àtàwọn olórin, ta ni yóò gbà pé wọn ò tí ì jẹun tàbí pé ìyà kan ń jẹ wọ́n? Ẹni tó bá ṣáà jẹun yóò ní jó ní patí. Ṣùgbọ́n àwọn èèyàn yìí ń jó, wọ́n ń yọ̀ bí ẹni tínú wọn dùn. Wọ́n ń jó nítorí àwọn kan ti gbowó ayé wọn, tàbí kó jẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ múra láti gbowó táwọn oníjó yẹ̀yẹ́ yìí bá fi táyé wọn ṣe. Àwọn tí wọ́n kó 2,000 lọ́wọ́ pé kí wọ́n wáá jójó ẹlẹ́yà yìí, owó gidi làwọn ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú tí wọ́n ń ṣiṣẹ́ fún o. Bí wọn ò bá sì tí ì gbowó náà, owó tí wọ́n ó gbà lọ́la nígbà tí wọ́n bá wọlé ìbò wọn nìyẹn. Gbogbo owó tí wọ́n ń fáwọn èèyàn yìí, gbogbo rẹ̀ wọn ó gbà padà nínú owó ìjọba, wọn ó sì ti jí i kó. Owó tó yẹ kí wọ́n fi ṣoore fáwọn oníjó sọnù yìí ni o. Nígbà tí wọ́n bá kó gbogbo owó náà jẹ tán, wọn ó fáwọn èèyàn náà sílẹ̀ fún ìyà jẹ. Ìyà gidi ni ó sì jẹ wọ́n. Lójú àwọn èèyàn míì, wọ́n ti rásìkò yìí bí àsìkò táwọn yóò ká kókó, àsìkò tówó gidi ó wọlé fún wọn. Bí wọ́n bá jíjó aláìníròònú yìí fún wọn nínú APC, tí wọ́n bá tún gbé tàwọn PDP dé, wọn ó sáré yaṣọ padà, wọn ó sì tún bẹ̀rẹ̀ orin tàwọn yẹn náà lákọ̀tún. Ta ni ó ráwọn èèyàn tí wọ́n ń jó ní Ọbànjọ́ yìí tí ó níyà ń jọmọ Nàìjíríà? Ta ni ó ráwọn èèyàn yìí tí ó láwọn olóṣèlú wa kò ṣe dáadáa? Bẹ́ẹ̀ àwọn oníjó yẹ̀yẹ́ yìí, ọ̀pọ̀ ló wà nínú wọn tí ò mọ Tinubu rárá, ẹlòmíì ò rí rí. Ẹnìkan tó wà ládùúgbò ẹ̀ ló láwọn ń lọ́ọ́ pàdé Tinubu kó ká lọ, òun náà ó rówó fi ṣebẹ̀ tí wọ́n bá dé. Tí wọ́n bá sì dé lóòótọ́, tóun ó kó 2,000 fún un. Ǹjẹ́ òun wàá mọ̀ pé 2,000 tóun ń gbà yìí, òun fi ń ba ayé ara òun jẹ́ àti tàwọn ọmọ òun ni? Iṣẹ́ wo ló ń ṣe fún Tinubu tó fi ń gbowó lọ́wọ́ ẹ̀? Àbí Tinubu jẹ́ bàbá kérésì tí ó máa háwó kiri?
Ṣebí Tinubu àtàwọn èèyàn tiẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà tó kù ń ṣòwò ni. Àwọn aláìmọ̀kan tó ń jíjó ẹlẹ́yà báyìí wọn ó sì máa fi ṣe é. Àwọn yìí náà ló sì ń kó gbogbo ìlú sí wàhálà, nítorí àwọn olóṣèlú ò lẹ́nu ọ̀rọ̀ láti máa sọ kiri pé kò sí ṣòro tàbí wàhálà níbì kan. Wọn ó sì fi fídíò àwọn oníjó yìí hàn pé kí gbogbo ayé wò ó. Àwọn tínú wọn ń dùn, tí wọ́n fẹ́ràn àwọn olóṣèlú ló ń jó yẹn. Aráàlú ló ń fa wàhálà sọ́rùn ara wọn o. Ẹ jẹ́ yáa ronú yín wò kẹ́ ẹ tóó máa jójó ẹlẹ́yà lẹ́yìn àwọn olóṣèlú. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ó kàn máa fààyè yín ta kàlòkàlò lásán ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.